Ojú ẹ̀ fọ́ àbọ̀ lẹ́sìn tó mọ̀ yín ló fi lọ́kọ lu ọmọ lọ́nà pẹ̀lú ẹbí ọdún. Àìmọ̀ ẹ̀gbọ́n ló máa rán ẹlẹ́wọ̀n o. Máa mẹ́sọ̀ pé kò sí ẹbí ọ̀gbà ìwà báyìí rẹ̀. Gbogbo ẹni
Ǹjẹ́ realize pé ní hospital ẹ wà? Then another patient wà ní hospital now.
Ẹ má bínú jèrè doctor, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Gba open file fún, then our medications kò lọ fún madam yẹn. Congratulations. Ìyàwó yín ti bí ọmọkùnrin làǹtìlanti. Wo tẹ́ lọ take our medications so kò fún madam yẹn.
Yes sir.
Wọ́n wà ní ward 1.
Ward 1.
Ẹ lè yọjú sí wọn. Ṣùgbọ́n bọ́tẹ́ bá ti rí wọn tán, kẹrin mi lọ́fíìsì.
Doctor, ṣé Níkẹ́ ló bímọ yẹn?
Yeah.
Ẹni tí olùsí fi mọ́tò kọlù.
Mi ò mọ̀ bóyá olóṣì ni wọ́n, but àwọn ni wọ́n gbé wọn wá. Ìyàwó yìí ti bímọ, wọ́n wà ní ward 1. Tẹ́ bá ti wọn tán, kẹrin mi lọ́fíìsì. Thank you.
Ẹ ṣé. Congratulations sir. Ọlọ́run á wò, Ọlọ́run á dá sí. Ṣé nígbà tí mo gbọ́ pọ́n ní mọ́tò gba ẹ̀ tí máa fi sáré dé títì tán ti gbé aṣọ hospital, mi mọ nǹkan tí mo fẹ́ ṣe, orí mi ṣáà ń pariwo ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé bébì wà lálàáfíà?
Ó wà ní dormitory.
Ṣé ara mú kún dáadáa?
A dúpẹ́ sà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi.
Ah no, mọ́tò yẹn ò really gbà mí, but shock, ẹ̀rù ti bà mí bí mo ṣe kó sẹ́nu ẹ̀yẹn. Ẹ ṣé sà.
Ẹ jẹ́ kí n yọjú sí dókítà, wọ́n ní kí n ráwọn.
Àǹtí, ṣé kẹ́ dúpẹ́ lọ́wọ́ máà nìyẹn? Ọ̀pọ̀ ló máa gbàyàn bẹ́yẹn tó ń tiẹ̀ ní dúró. Ẹ jọ̀ọ́ máa, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo sì gbọ́, mo mọ̀ pé òun náà ló máa rọ́ọ̀ṣẹ̀ wá sí hospital báyìí, but ju gbogbo ẹ̀ lọ, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ kí n tẹ̀lé lọ sọ́dọ̀ dókítà kí n lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Ẹ ṣé mà.
Àwọn apàdà abẹ́ gbé nǹkan tó máa jẹ, gbogbo ohun tó bá fẹ́ ni máa ṣe fún mi.
Àwọn òògùn fẹ́ prescribe fún madam.
Ẹ wò ó, Ọlọ́run tó ń gbà fún yín kò ní kọ̀ fún yín. Iṣẹ́ tí Olúwa bá ti lọ́wọ́ tó ti ṣe tán ni wọ́n á máa gbé dọ́dọ̀ yín.
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ̀rọ̀, àwọn òògùn tó fẹ́ prescribe fún yín, ẹ máa ní láti get ẹ̀. Then àwọn ẹrù ọmọ ẹjọ́ tètè bá wa kó wá so ká lè tún make use of àwọn nǹkan tó tún wúlò ń bẹ̀. Then the bill, ṣé you understand? Mo ní láti àwọn oògùn yẹn ni bill ni.
Ẹ jọ̀ọ́, níbo ni a máa sanwó sí sà?
Tẹ́ bá ti dé ọ̀dọ̀ cashier, kẹ́ ẹ pè síbẹ̀, ṣẹ́ gbọ́.
Ẹ ìgbà wo ni ẹ máa discharge wọn so that a lè arrange bá ṣe máa wá gbé wọn?
Tó máa fi tó nǹkan bíi 5 or 6, a máa discharge wọn because a ní láti observe wọn bí n pé ó jẹ́ alákọ̀ọ́bí, ṣe understand, so láti wá àwọn kankan kan.
Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Àmín.
Wo nǹkan ẹ ò ní bàjẹ́, ojú ò ní tì ẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé nírọ̀lẹ́ ọ̀la màá ti bá yín bí àbí màá wá gbé yín àtọmọ àtẹ̀yìn. Ẹ ṣé gan
Oh, God bless you. Thank you very much. Congratulations.
Ó dàbọ̀.
Dókítà, ẹ ṣé.
Thank you, madam.
Ẹ ṣé.
Okay.
Adéníkẹ́, tí mọ́mì ti ń wọ ẹ láti jẹ tata ti dààmú dààmú. Mọ́mì.
Ẹ kúrò lẹ́ máa o.
Adéníkẹ́, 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 Adéníkẹ́ mi. Mọ́mì àti bímọ. Ọkùnrin àbóbìnrin? Olúwa ó ṣe, hallelujah, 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 hallelujah. Ògo ni fún Jésù. Adéníkẹ́.
Fún oríire, ẹ kú ìwọ ọmọ Ọlọ́run àwò ọmọ mi dà.
Ẹ ṣé.
Kúdú tuntun ẹ máa bọ̀. Apẹ́ yẹ bàbá, apẹ́ yẹ o bàbá. Kárí ayé, ó lè bàbá.
Hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fún Jésù. Ẹ ṣé ìwé kú ọ̀rọ̀ ọmọ. A kú oríire náà, oríire náà bá wa kalẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé ìwé kú àdótì. Olúwa wà pẹ̀lú ṣé bàbá mi. Ojú òní tiẹ̀, ò ní ṣàṣetì. Olúwa máa wà pẹ̀lú ẹ. Jésù Olúwa wa.
Ẹ ṣé mọ́mì.
Ó jàre.
Mo dúpẹ́ lọ́wọ́ yín mà. Mo ní kí n sọ fún yín pé a ti fẹ́ máa lọ, but lágbára Ọlọ́run màá tètè débí láàárọ̀ ọ̀la.
Ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ tẹ̀ ti gbìyànjú.
Ẹ ṣé mà.
Èyí tó jù bẹ́ẹ̀ lẹ ti ṣe yẹn. Ọlọ́run ò ní fi yín sílẹ̀ ńgbà kankan.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ṣé ibi tí wọ́n wà yẹn náà ni wọ́n máa wà?
Ah, ṣé ibi tẹ́ ń wò yẹn, ibẹ̀ ló ń gbé kó tó dípò bímọ. Kò sí wàhálà, àbí bẹ́ẹ̀ ṣe rí bó ṣe rí yẹn, àyíká Olúwa ni, kò sí wàhálà fún un. Ààbò Ọlọ́run wà lórí wọn bó ti wà ń bẹ̀ yẹn. Kò sí ìyọnu.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ṣe rí ijọ́ tèmi náà kọ́ wá síbí báyìí, mo feel bad bí bẹ́ẹ̀ ṣe ń feel lọ. Later ni mo rí i pé Ọlọ́run ń gbàkóso bí, then àwọn mọ́mì wọ́n ń gbìyànjú gan.
Jésù ṣeun, Jésù ṣeun, ẹ ṣé gan, ẹ ṣé o, òbúrú ilé ti yá nìyẹn.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé o. Bẹ́ẹ̀ni.
Ó dáa, Olúwa wà pẹ̀lú yín. Ẹ ṣé gan.
Ọlọ́run àti bàbá ṣàgbára.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun, ẹ lọ́la yẹn ṣá.
Ẹ mí pé inú ibẹ̀ lọmọ yẹn máa máa gbé pẹ̀lú ọmọ lọ́dọ̀ ẹ̀.
Ẹ wò, kò ń ṣe inú church nìkan. Ṣé gbogbo ilé tó wà lára ǹdí náà, àyíká church ni. Ibẹ̀ ló wà, ibẹ̀ náà ló wà kó tó di pé ó lọ sí hospital tí mo ṣe.
Oh God.
Kí ló ṣẹlẹ̀?
God, no, kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, ibẹ̀ yẹn ó kọ̀ dàbí, ẹ jọ̀ọ́, ẹ má bínú gan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi tí bá sound bákan, but ṣé ẹ ní mind tí wọ́n bá rí ibi tó wà better? Èmi níbì kan ní yàrá ọ̀dọ̀ mi, a ní building mi tèmi lè fún wọn ní apartment kan bẹ́ẹ̀ tó lè máa gbé temporarily.
Ẹ o, a ní bínú, but bí èlò ni a máa máa san fún ibẹ̀ yẹn?
Oh, come off that. Ọlọ́run má jẹ́ ká rí yẹn. Jẹ́ èmi kò ṣe tèmi fọ́lọ́run ni.
Ẹ wò, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Oh, no, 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 please, please, please.
Nǹkan yóò ní bàjẹ́. Ọlọ́run á máa gbé aláàánú dìde sẹ́yìn náà.
Àmín, àmín.
Aláàánú ò ní jìnnà sí yín o. Gbogbo ibi tẹ́ ẹ retí oore sí àti ibi tẹ́ ẹ retí ẹ̀ sí lọ́lọ́run á ti máa ṣe oore fún yín.
Àmín, àmín.
Màá sọ fún mọ́mì tó ní church wọn.
It's okay.
Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa release ẹ̀ fún yín.
It's okay.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé gan.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan. Yeah, come in.
Ẹ kú iṣẹ́ sà.
Oh, báwo ni?
Ah, mo fẹ́ rí yín ni sà.
It's okay. Ah, okay.
Mọ́mí,
Jíjí, jíjí, jíjí. Ah, sit down.
ẹ jẹ́ kí n wà báyìí. Mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín ni fún gbogbo oore tẹ́ ẹ̀ ń ṣe fẹ́mi àti.